Èdùmàrè sọ̀rọ̀ wa dayọ̀, a dúpẹ́. Hallelujah, hallelujah. Kéré o, kéré o, kéré o lónílé lálejò, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, a mà kú oríire o. A kú oríire torílẹ̀-èdè wa Yorùbá tó ti dúró. Bẹ́ẹ̀ ni, a ti dúró láti ọdún tó kọjá, November 20, 2022, láti gba òmìnira. Ṣùgbọ́n àwọn amúnisìn, wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀, nítorí pé bọ́n ṣe ń fògo wa ṣòfò yìí, ó tẹ́ wọn lọ́rùn. Àwa dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó ti là wá lóye, tó ti jẹ́ ká mọ̀ pé ká bọ́ sípò ẹ̀tọ́ wa lókun, ìjọba adelé wa lókun tá à ń retí. Gẹ́lẹ́ nígbà tí owó òmìnira kan tó bá ti pé báyìí, la bá gbé ìjọba adelé wa wọlé, lára bá bẹ̀rẹ̀ sí ń tù wá, oúnjẹ ọ̀pọ̀, oúnjẹ máa pọ̀ lọ́pọ̀ yanturu, kò ní sí pé mo jẹun mo ò yó mọ́. Bẹ́ẹ̀ ni, mo jẹun mo yó, mo jàjẹṣẹ́kù, òun ló máa wà lórílẹ̀-èdè Yorùbá. Ṣé rí gbogbo àwọn ọmọ ológo, àwọn ọmọ aládé tó ń pè láwọn ọmọ ọ̀ta, kò sí ọmọ kankan tó máa sùn ta mọ́, nítorí ìjọba adelé máa ṣe ètò ibi tí gbogbo àwọn ọmọ aládé tó ń sùn ta yẹn máa máa gbé. Kò ní sí ọmọ ológo tó máa máa sùn ta mọ́ láṣẹ Èdùmàrè. Ṣé wá rí ti ojú títì tó tẹ́, tó tẹ́, tó ojú títì máa dán, máa máa dán gbinrin. Ibẹ̀ làwọn ọmọ ológo, àwọn ọmọ aládé tí máa máa gbà kọjá. Kò ní sí pé a máa máa ṣe ìjàmbá ọkọ̀ mọ́tò, kò jẹ́ ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀-èdè Yorùbá. Ṣé wá sọ ti iná mọ̀nàmọ́ná, ìyẹn bá kéré sí nǹkan tí ìjọba adelé máa ṣe. Ilẹ̀ Yorùbá, ó tó gbangba sùn lọ́yẹ́. A máa ṣe ètò iná tó máa dán, tó máa dúró, tí ò ní ṣẹ́jú láéláé, tí ò ní ṣẹ́jú rárá mọ́. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ti ilé iṣẹ́, ilé iṣẹ́ máa pọ̀ lọ́pọ̀ yanturu. Òun la ṣe ń sọ fún àwọn ọ̀dọ́ pé ká lọ register sí Ìrètí Ọ̀dọ́, nítorí pé iṣẹ́ máa pọ̀ o, kò dẹ̀ ní sí ojúṣàájú. Mo mọ̀ ẹ́ rí o, mọ̀ mí rí ò ní sí ńbẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá kọ́kọ́ register, òun ni wọ́n á pè fún iṣẹ́ o. Tí omi wá ń kọ́, omi tó mọ́, tó máa mọ́ dáadáa, òun ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Kò ní sí pé ẹnì kankan máa máa dig borehole, a máa wá omi kiri mọ́ nílẹ̀ Yorùbá. Ah! Ó ṣèwọ̀, kò jẹ́ ṣẹlẹ̀ mọ́. Omi máa pọ̀ ní ọ̀pọ̀ yanturu. Ṣé wá rí ẹ̀yin màmá mi, ẹ̀yin abiyamọ, ẹ̀yin tẹ wà nínú oyún, tẹ máa máa ronú pé ẹ fẹ́ lọ bímọ, tẹ máa ní kò sówó lọ́wọ́ yín, tàbí tẹ máa ní nǹkan list tán fún yín ní ilé ìwòsàn. Tẹ́ ẹ bá tí kó wá, ẹ tí lè lọ bímọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣáà rúkọ yín wọlé ìwòsàn tó bá wù yín lágbègbè yín. Kẹ́ lọ bímọ láyọ̀ àtàláfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká gbóhùn bàbá pẹ̀lú, ká sì gbóhùn gbogbo ará ilé. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, nígbà tí ara bá ṣòjòjò, ẹ kàn wọlé ìwòsàn tó wù yín. Àwọn ọmọ yín, ẹ kúkú mọ̀ pé àwọn ọmọ yín ọmọ aláàánú ni yín. Wọ́n ti wà ńbẹ̀ tó máa tọ́jú yín, tó máa fún yín ní ètò ìwòsàn tó péye, tára máa jí pépé. Àní kò ní sárúgbó nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo wa bá yá, wa bá dà yọ̀ǹgẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú yín á máa tutù bí ojú ọmọ tuntun. Kẹ́ wá rí ti ilé ẹ̀kọ́ ọ̀fẹ́. Ìyẹn bá kéré. Bẹ́ẹ̀ ni, nítorí pé láti ìgbà tá a bá ti bí àwọn ọmọ wa báyìí, títí tí wọ́n máa fi parí ilé ẹ̀kọ́ wọn, ọ̀fẹ́ ló bá dé. Ǹjẹ́ ẹ dẹ̀ wá rántí pé tó bá ṣe parí ẹ̀kọ́ ọ̀fẹ́, ṣé rántí pa sọ fún yín pé ilé iṣẹ́ wà tó pọ̀ lọ́pọ̀ yanturu, àwọn ọmọ wa ò ní máa gbé pálí pé àwọn wáṣẹ́ mọ́. Mo ní kò sọ ọmọ kankan tó máa jọ́lẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ pọ̀ lọ́pọ̀ yanturu, nítorí pé ilé ẹ̀kọ́ wọn, àwọn ọmọ Yorùbá tó máa máa fi èdè Yorùbá kọ́ wọn, àwọn ni wọ́n máa jẹ́ olùkọ́ wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n á kọ́ wọn tó máa yé wọn, tó máa mọ̀ dáadáa. Àwọn á bọ́ sínú ògo wa, ògo ọmọ Yorùbá á máa tàn kárí ayé. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká dìde ní kíákíá, ẹ jẹ́ ká dìde ní kọ́mọ́kọ́mọ́, ẹ jẹ́ ká dìde ní wàràǹṣeṣà. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká gbé ìjọba adelé wa wọlé. Kẹ́lẹ́ nígbà tá a bá ti gbọ́ pé ìjọba adelé wa ń bọ̀ báyìí, ẹ jẹ́ kí gbogbo wa tú yáyá, ká tú yàyà, ká bọ́ síta, ká fi tayọ̀tayọ̀ lọ pàdé wọn, ká lè tètè bẹ̀rẹ̀ sí rógo wa lò. Gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, ká lè bẹ̀rẹ̀ sí ń jàǹfààní ẹ̀. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Ajú wa ṣe o, ajú wa ṣe o, ajú wa ṣe o.